Everyone, welcome to CrossBlog XTV. Please don't forget to subscribe, like and share. Drop your comment down below. Ẹ̀yin tèmi, a ṣáà mọ̀ pé K1 ṣe fìdá prayer fún màmá wọn. A lè mọ̀ pé oríṣiríṣi nǹkan ló ti bọ́ star nínú party yẹn. Nísìnyí báyìí, ṣe mọ̀ pé K1 béèyàn kan sọ̀rọ̀ tán ní àwọn àfa ganu síbẹ̀ yẹn. In my own opinion, slang ni, but ẹ mọ̀, everybody máa take it differently ni. Nísìnyí báyìí, bàbá Akeugbagold ti jáde láti support K1 o. Àwọn dẹ̀ ń sọ bí àwọn èèyàn ṣe ń fa sentence àbí whatever statement tí K1 make, pé báwọn èèyàn ṣe ń fa yàyàmàyàmà. Ẹ̀yin tèmi, ẹ drop comment, ẹ like and share. Ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu bàbá Akeugbagold.
Ìṣẹ̀lẹ̀ àdúrà K1 The Ultimate níbi àdúrà mọ̀mọ́ tó bí K1 The Ultimate. Àkọ́kọ́, mo appreciate, mo dúpẹ́ lọ́wọ́ Máyégún fún àpọ́nlé tó fún mi. Máyégún sọ fún mi pé màmá mi ti lọ, ẹ wà lára àwọn tó wà ń po màmá mi ń sìn o. Màmá mi máa ń bá mi sọ̀rọ̀, tọkàn mi máa ń kọ̀. Ẹ̀yin náà ẹ máa bá mi sọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ tí mo mọ̀ yín mọ̀, ẹ máa bá mi sọ, èmi náà ó sì máa tẹ̀lé. Mo ṣàdéhùn pé màá máa gbọ́.
Allah.
Máyégún general, àdéhùn tẹ́ ṣe, ọ̀rọ̀ ló wá délẹ̀ yìí.
Oh.
Iṣẹ́ tí wàá bẹ̀rẹ̀, iṣẹ́ tẹ́ ẹ gbélé mi lọ́wọ́. Àkọ́kọ́ duty yẹn ni mo fẹ́ discharge, kọ́lọ́mọ́jì ó dìjà. Bọ́ bá sì dìjà, kò sí ní tó burú ń bẹ̀.
Oh.
Mo wá shock nígbà tí mo kúrò nílé Alhaji Wasiu tán, tí mo rí táwọn yẹn ń play fídíò kan wípé àwọn àáfàá ganu sílẹ̀. Ah, mo ní àní débi ìjókòó yìí lọ́la o, ganu sílẹ̀ kẹ̀. Ó bí mi nínú ọkàn mi lára, àmọ́ ńgbà tó yá, ìdálmọ́rìhù kánátìlá òfikọ̀rọ̀.
Fàfi kulli shay'in lahu ibratun.
Téèyàn bá jẹ́ni tó máa ronú jinlẹ̀.
Fàfi kulli shay'in lahu ibratun.
Téèyàn bá jẹ́ni tó máa ń ronú jinlẹ̀, yóò máa do justice sí gbogbo nǹkan.
Ìdálẹ́
Mo bọ̀, mo wá rò ó. Ẹgbọ́n náà, ọ̀rọ̀ tí wọ́n ní Wàsíù Àyìndé sọ yìí, ah, ṣé gbangba ta ló ti sọ ni àbí kọ̀rọ̀ yàrá?
Allah.
Mo wá rí i pé indoor discussion pẹ̀lẹ́ nìkan ni. Kódà tone tó fi ń sọ, kò sọ ní tone tó loud, ọ̀ ń sọ jẹ́jẹ́ ni. Àwọn àfáà wọn lọ lé bàbá mi, wọn lọ lé ìyá mi, ilé mi náà wàá ganu sí. Ó ń sọ ní jẹ́jẹ́. Bẹ́ẹ̀ yẹn ọba sọ pé àwọn àfáà alátẹnujẹ, ńjọ́ mo ti mọ Wàsíù Àyìndé, ₦1 mi ìgbàrí lọ́wọ́ ẹ̀.
Allah.
Bọ́bá nà sí mi, mi ò ń gbà, máa yàtọ̀ fún àwọn tí mo bá bá ń bẹ̀ ni. Àmọ́ ìṣẹ̀lẹ̀ ẹjọ́ yẹn, èèyàn ń sẹ́lọ̀n ní kọ̀rọ̀ yàrá ẹ̀ lọ́ dáràn, bọ́bá sẹ́lọ̀n ní gbangba àtàsá ni ó káyọ̀ parẹ́ ni.
Allah.
Indoor discussion ló ní pẹ̀lẹ́ nìkan. Ẹni tó record ẹ̀, ó possible kó jẹ́ pé òun ló jẹ̀bi, ó dẹ̀ possible kó jẹ́ pé nìyẹn ò jẹ̀bi. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí social media, ẹ máa bá mi tẹ like and love, like and love. Ó possible kó jẹ́ pé ẹnìyẹn ló jẹ̀bi, ó dẹ̀ possible kó jẹ́ pé ẹnìyẹn kọ́.
Ó ti mú padà.
Kí ni tó fà á tí mo fi wí bẹ́ẹ̀? Àwọn kan ni wọ́n gbé kinní yẹn jáde. Ẹ máa bá mi tẹ like and love.
Ìdálẹ́ mẹ́rin kanat lahu fikratun fàfi kulli shay'in lahu ibratun.
Àwọn kan ni wọ́n wá lọ gé ọwọ́ bí ọ̀rọ̀ tó sọ yẹn, wọ́n wá ń repeat ẹ̀ láti fi bànáwó yẹn jẹ́. Ẹ máa bá mi tẹ like and love. Ẹ̀yin náà ẹ lo data tó bá strong, tápá flagging ò ní ká. Àwọn kan ni wọ́n gbé kinní yẹn jáde, wọ́n wá lọ loud voice yẹn. Ọ̀rọ̀ jẹ́jẹ́ ni ẹni tí ó bá ṣèbàjẹ́ èèyàn yóò wá nǹkan tí ó fi support yẹ. Ẹ dákun, gbogbo ẹ̀yin tá ẹ̀ ń sọ pé wọ́n ń sọ̀tì àwọn àfa, tá a bá gbọ́ ntẹ́lómi ń sọ lábẹ́lé nípa àwọn àfa, nípa àwọn pásítọ̀, àfẹ́ lè yọ̀bọ̀n.
Allah.
Mo fi Ọlọ́run búra, kò sí ẹni tí kì í, àfi díẹ̀ nínú èèyàn ni kì í sọ̀rọ̀ bàjẹ́ tó bá wà lábẹ́ ilé ẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ tàbí ìyàwó ẹ̀. Tẹ́lómi bá mọ tí wọ́n fi store orúkọ òun lórí fóònù ẹni tó pè lólólùfẹ́, yóò sì dákú. Mo ti rẹ́ nìkan rí, ìyàwó tó fẹ́ fẹ́, tó ti gbọ́kànlé pé ìyàwó lélẹ́yìí, ó ti wá ìyàwó jáde lọ, fi fóònù lẹ̀, ó wá ń pè pé kó wá, ó wá rí i pé fóònù ń bẹ lọ́dọ̀ òun. Nígbà tí ó worí fóònù ẹ̀, ní tó fi store nọ́mbà rẹ̀ ní quick money ATM. Ẹ èmi ní quick money, èmi l'ATM. Ẹlòmíì store nọ́mbà rẹ̀ tó jẹ́ pé Tó bá jẹ́ wípé òun jẹ bisikí lọ níjọ́ tó pàdé ẹ̀, Mr Bisikí ló fi sọ rẹ̀.
Allah.
Bó ṣe lè wọ́ lọ́lá tó, Ọlọ́run tó dá àṣírí, ìdí tó fi dá àṣírí nìyẹn. Ó ń sọ̀rọ̀ lábẹ́ inú ilé ńjọ́ náà ni. Mo wá wò yí pé ọ̀rọ̀ tọkùnrin yìí sọ, ó burú lóòótọ́, bẹ́ẹ̀ tí kọ̀rọ̀ yàrá ẹ̀ ló ti ń sọ, kò sọ ní gbangba ta. Mo wá rántí tán Umar tó wọlé lọ bá ẹnìkan nínú ilé ẹ̀. Ó jáde gẹ́gẹ́ bí president tó ń rìn káàkiri ìgboro, lọ́wọ́ à ń gbúrò orin nínú ilé kan. Ó wá yọjú lójú window, ó rí bàbá arúgbó kan tí ń jẹ ẹdìyẹ tó mu wáìnì lé. Obìnrin kan wá ń jó níwájú ẹ̀ half naked. Inú wa bí Umaru, ó wá jálẹ̀kùn mọ́ lórí. Ó ní mo ti ń wá àgbàlagbà tí ò ní tìjú láyé tó yẹ ká lo òfin Ọlọ́run lé lórí, ìwọ làkọ́kọ́.
Allah.
Bàbá yìí wá wojú ẹ̀, ó ní president kọ́ ni? Ó ní bẹ́ẹ̀ ni, èmi ni. Ah, ó ní mo ti ń wá president tí ó bẹ̀rù Ọlọ́run, tí ó tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run láyé, ìwọ làkọ́kọ́.
Oh oh.
Ìyẹn wá já Umaru láyà. Ó ní mi tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run kẹ́? Ó ní bẹ́ẹ̀ ni, ọgbọ́n tí Quran wí ni, la tadkhulu buyutan ghayra buyutikum hatta tastanidu wa tusallimu ala ahliha. Ọlọ́run lẹ́ẹ̀ gbọ́dọ̀ wọlé onílé láì kanlẹ̀kùn, ẹ gbọ́dọ̀ wọlé onílé láì sálámà. Ó kọjá òfin Ọlọ́run, ọjàlẹ̀kùn mọ́ mi lórí láì permit ẹ pé kó wọnú ilé mi. Mò ń sẹ́ lọ́ọ̀ ní kọ̀rọ̀, ọ pariwo mọ́ mi lórí. Tí n bá ṣe Ọlọ́run níta sọ́ọ̀ nìkan yọ parẹ́ ni.
Allah.
Umaru bá káwọ́ òkè, ó ní foríjì mi, mo gbà pé mi náà sẹ́lọ̀hún. Umaru wà lọ. Ó wá tó bí ọdún 2 lẹ́yìn ìgbà náà, àbọ̀dún kan, àwọn tí wọ́n há Qur'an sórí, wọ́n wá kí Amirul Mu'minin. Lọ́ba tajú kán, lọ́ba rí bàbá yìí láàrin wọn, ọba sẹ́wọ́ sí bàbá yìí, bá súnmọ́. Ó ní wàláhì, mo fi Ọlọ́run búra, látijọ́ mo ti rí ẹ nídìí ìbàjẹ́ yẹn, ẹnìkan ò gbọ́ lẹ́nu mi o. Ah, ó láì sọ síta ló jẹ́ kí n dẹni relé ni.
Allah.
Wàláhì, kálẹ̀ sọ síta ni màá dúró lórí ìbàjẹ́ ń pé bọ́ bá jẹ́ pé kú ni mo ready. Nítorí náà, ẹ wo ẹ̀kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ ẹ máa sáré spread ẹ̀ ká, tẹ́ ẹ máa spread ìbàjẹ́ ká, mo máa ń wonder nígbà míì pé kí ló dé tọ́ta K1 The Ultimate pọ̀ tó báyìí? Ah, ọlọ́rẹ̀ lóòótọ́ o, bẹ̀tọ̀ táyì pọ̀. Mo wá rí i pé nǹkan méjì ni mo ń bọ̀ wá sórí ẹ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Alákọ̀ọ́kọ́ ni pé fídíò àkọ́kọ́ yẹn, inú yàrá rẹ̀ ló ti ń sọ̀rọ̀, ń yọ ọ́ sọ ni, kò mọ̀ pé yóò dé ta. Ìwọ tó ń bú àwa tá a lọ bẹ̀, tó ń pa ganu ta lóòótọ́ ni, àwa àfa àtọ́ ganu ta rè agbọ́n tó wí. Ìwọ tó láwọn àfa alátẹnujẹ ń bẹ́nu àwọn àfa tí wọ́n bẹ́ ń jòkó yẹn, ọ̀kan nínú àwọn àfa ta lórí nínú àwọn àfa so lérò pé nìkan lè dé jòkó yẹn láì jẹ́ pé wọ́n invite ẹ̀.
Allah.
Ah, ìjókòó tí security kún bẹ̀ dẹnu, ó dẹ̀ possible kẹ́nìkan ó débẹ̀ láì invite ẹ̀. Gbé sínú ọpọlọ ẹ̀. Ìjókòó tí gómìnà ẹyọ kan, àwọn deputy governor bíi mẹ́rin wà, àwọn minister bíi mẹ́ta wà, àwọn senators bíi mẹ́fà wà, ó wá possible láti débẹ̀ láì invite. Gbé sínú ọpọlọ ẹ̀. Number one, mo rí inú àwọn àfa tó wà ń kalẹ̀ ń bẹ̀ yẹn, ó ní tí kì í bá ṣe pé òun ròyìn pé kánmọ́pọ̀ ń da òde olóde rú ni, òun ọba pàṣẹ pé ẹ̀yin àfa ní tí K1 wí yìí, gbogbo owó tí ẹ pa ń bíbà yìí, ẹ kó fún K1, màá fún yín ní 10 million lójú ẹsẹ̀. Èmi kan sọ ọ́nù pé tó bá lè ṣe bẹ́ẹ̀, èmi náà fi 5 million sílẹ̀ lójú ẹsẹ̀. Àwọn àfáà tí wọ́n rí jẹ ni wọ́n ń bẹ́ ń kalẹ̀. Ṣé mufti di wa ní tálíkà ń lòlù sí àbáwọn àfáà bí àbáwá ìmáàmù Jẹ̀bú ló fi wá di àwọn àfáà alátẹnujẹ? Irú wàtá àwùtá fi lé gbogbo èèyàn kúrò nínú ẹ̀sìn náà lélẹ́yìí. Ìyẹn jẹ́ number one. Number two, mo tún wá ronú sí kejì. Nígbà tí èmi pẹ́ kí n tó débẹ̀, rọ́bà náà ni mo bá. Nígbà tí baba mufti fẹ́ parí lecture wọn ni mo débẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ question and answer yẹn ti kọjá mi ìmọ̀ gbà yẹn. Mo wá padà wo lórí internet, ara kan mi, inú bí mi, ó já mi jẹ pé báwo lèèyàn ṣe lè sọ yìí? Báwo ni Wàsíù Àyìndé ṣe lè sọ yìí? Bẹ̀tí ń gbà mo tún gbé sínú ronú, mo tún rí nǹkan mi. Kí ni nǹkan tí mo rí ni wípé kí ló dé tèmi náà ò tètè dé? Kí ló dé tí mo late? Kí ló burú bí káwa àfa ká ti lọ bá ẹni yìí nù lé? Àwọn tó bá jẹ́ ọmọ ìgboro, ó ní bẹ́ẹ̀ yẹn ṣe handle wọn. Ọ̀rọ̀ báyìí a rí lórí íńtánẹ́ẹ̀tì ń tẹ́ sọ yìí ọ̀dà. Tẹ́ ẹ bá fẹ́ kí gbogbo wa ká túká ká máa lọ lé, kí n lè fẹ́ ṣe lórí ẹ̀? Tó bá dẹnu lé, ó ṣeéṣe kó humble, ó ṣeéṣe kó ní ẹ má worry, màá ṣàtúnṣe ẹ̀.
But ẹ má introduce ẹ o, èmi ni màá gbé nǹkan mi o. Ó possible kó wí bẹ́ẹ̀, but ó ti rí àwa àfa, kì í ṣe baba mufti nìkan, àtẹ̀mí náà tí mo lè ti débẹ̀, gbogbo wa lájọ wí. Ó ti rí wa nírìí pé afẹ́ fi ń gba glory, afẹ́ wọ̀hún lẹ̀. Òun náà wà lágídí délẹ̀, ọlágídí ọmọ gbòòrò délẹ̀ kùá. Mo tún rò lọ bẹ̀ yẹn pé ah, Imam Shafi'i ní táàmù níbi nọ́sẹ̀ káfíń fẹ́rọ̀ọ̀dì, tó o bá fẹ́ kìlọ̀ tí mo ṣe tí ó dáa fún mi, jójé mi àti ẹnìkan lájọsọ o, wàjẹ́ níbo ní nọ́sẹ̀ àtàfẹ́lẹ̀ jamaa, má lọ wọ̀nù mi láàrin ìta gbangba o, má wọ̀nù mi lá. Imam Shafi'i ló wí bẹ́ẹ̀. Mo tún ronú yẹn náà, mo tún calm down. Mo wá rántí pé ìtara àwa àfa ni baba mufti fi sọ. Baba mufti wò pé a ó yẹ kọkùnrin yìí, bí ọba tiẹ̀ bẹ̀rù àwa àfa, ó yẹ kó bẹ̀rù àwa Ọlọ́run tó dá wa ní. Mo rí pòun náà tún right, òun náà tún jẹ̀bi. Mo wá gbé gbogbo ẹ̀ sọ́tún, mo gbé sósì, mo wá parí ẹ̀ síbi pé ìtàn kan ṣẹlẹ̀ láyé Harun Rasheed. Ẹnìkan ló ṣàdédé wọ ààfin Harun Rasheed, ló bá kó bàtà àjákù méjì, ó kó nu náírà, ó kó nu aṣọ. Ó ní mo fẹ́ ta bàtà tá nàbí wọ̀ nígbà yẹ ẹ̀.
Allahu alayhi wa sallam.
Wọ́n sì ní rẹ̀ ọba ló lè rà á. Harun Rasheed ní èlò lọ́ fẹ́ ta? Ó lóun fẹ́ ta ní 1,000 dinar. Harun Rasheed ní bàtà tá nàbí wọ̀ oníbẹ̀ ni, ó ní máa fọ́n 3,000 dinar. Àwọn ìjòyè ní ọba, 419 lọkùnrin yìí, ibo ló ti fẹ́ rí bàtà nàbì? Harun Rasheed ní kó wá, lọ́ba kó fún ọ yẹ̀ wò lọ́tọ̀, ó rí i pé bàtà àjákù ni. Ó ní mo ti fọ́n 3,000, ó yá máa lọ, kó bàtà yìí sílẹ̀. Àwọn ìjòyè tún ní ọba, bàtà àjákù, òpùrọ́ lọkùnrin yìí, 419 ni. Ó ní tó bá fi ọ̀rọ̀ ànábì jẹun lára mi, kí ló burú ń bẹ́ẹ̀? Ànábì tó tóbi, tó jẹ́ pé ọlá ẹ̀ ni mo fi débi mo délé ni.
Sallallahu.
Ìwọ tó wá ta bàtà rọ lọ́jọ́ tó bá kan àdánwò, ó díjọ́ kan lé ni.